Jáde láti ṣe lónìí, ìyẹn ni pé láti pe àwọn ọmọ ìyá wa ipe ilé tó lọ. A fẹ́ ìlú tí wọ́n ń tàjẹ̀ sílẹ̀ mọ́, a fẹ́ ìlú tí ò sí equality tí wọ́n pè ní dọ́gbandọ́gba, a fẹ́ ìlú tó ní ẹnìkan yàtọ̀, tó gbé ẹnìkan yàtọ̀ sí ẹnìkan. Equality la fẹ́. A dẹ̀ fẹ́ ìlú tó ń sọ èdè kan, tó ń wọ aṣọ kan, tó ń jẹ oúnjẹ kan, tó ní àṣà kan.
Ìmọ̀ kan.
Ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan wa ọ̀kọ̀ọ̀kan ní. Nínú ilẹ̀ Yorùbá, Kírísítẹ́nì wà, Mùsùlùmí wà, oníṣẹ̀ṣe wà, a kì í bára wa jà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà sílé, ẹ kúrò nídìí òṣì. Ọlọ́run ó ti pín wa dọ́gba dọ́gba, ó pín òǹkàlùkù pẹ̀lú ilẹ̀ rẹ̀, ó pín òǹkàlùkù pẹ̀lú àṣà rẹ̀, ó pín òǹkàlùkù pẹ̀lú ìṣe ìlú wọn. Ó tún pín wa pín wa débi pé ó tún mú omi ńláńlá ó fi pín wa. Kílẹ̀ tún fẹ́? Ẹ wo ilẹ̀ Nàìjíríà tá à ń wí, a gbàdúrà gbàdúrà lọ́sàn-án àti lóru wípé kọ́lúwa bá wa tún Nàìjíríà ṣe. Kàkà kéwé ẹ̀kọ́ ó dẹ̀ pele ló tún pele sí. Definitely, ìṣòro Nàìjíríà kò wá látọ̀dọ̀ Ọlọ́run, ó wá látọ̀dọ̀ ọmọ ènìyàn ni. Ẹ jẹ́ ká pa Nàìjíríà rẹ́, ká gbé ilẹ̀ Yorùbá dé dúró. Gbogbo àdúrà kádúrà tá a bá ṣe ńlẹ̀ Yorùbá, Olúwa máa máa gbà fún wa ni, àwọn alálẹ̀ máa gbà fún wa ni. Ẹni tó bá ní ká má rí ilẹ̀ Yorùbá gbà, Ọlọ́run Ọba á bá wọn rọ̀ wọ́n dànù bí òjò. Kó ṣe kó rí bẹ́ẹ̀. A kí gbogbo àwọn bàbá wa, ẹ ṣé o.
Ẹ̀yin obìnrin, obìnrin lèmi náà o. Ẹ ṣe, ẹ dìde, ẹ jàdé, ẹ jẹ́ ká jàjàgbara yìí fún àwọn ọmọ wa, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, school àwọn ọmọ wa, gbogbo nǹkan táwọn ọmọ wa máa jà lọ́la ní orí ilẹ̀ yìí náà ló wà o. Tó bá lọ sókè òkun, tó bá bọ̀ náà sì ń bọ̀ lélẹ́ làbọ̀ sinmi oko. Ẹ jẹ́ ká dìde, gbogbo ẹ̀yin òbí, ẹ dìde lórí àwọn ọmọ yín, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni o. Tẹ bá ní pé èní ilẹ̀ wo jẹkújẹ tó ń fún wa lẹ́yìn ìjọ rice ìdìríkà kan, rice agolo 2, 1,000 ká fi dìbò. Tó bá jẹ́ ẹ̀ la fẹ́ ṣe sí ibẹ̀ lábàkúta, àwọn ọmọ wa tún wá bẹ̀rẹ̀ ìyà. Ìyà yẹn ti má wà lára àwọn ọ̀dà wa wá fẹ́ kọ̀ tó àwọn ọmọ wa tún wá bẹ̀rẹ̀ ìyà yẹn tí ọmọ àwọn ọmọ aláṣẹ́wò lò á tún máa fún ọmọ yín lówó. Ẹ má jò rí bẹ̀rẹ̀, ẹ tètè dìde, ẹ tètè dìde, ẹ tètè dìde o. Àti Ìgbòho ṣà ó ti ta wá jẹ, ẹ̀yin náà ẹ jí o, ẹ jí.
Ṣẹ̀rí ọmọ Agége ni àwa. Wọ́n sọ wípé àwọn ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Agége lẹ́ni, à ń pè yín wípé kí a ṣe kí ni, kí a jí dìde. Ẹ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá òun ni wá. Kí là ń ṣe lẹ́ni? Òun náà là ń sọ wípé àwọn sọ wípé àwọn ò ṣe kí ni, àwa ò jẹ̀yà mọ́, ìyà ti tó gẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la ní masters, èèyàn kàwé kò ríṣẹ́ ṣe, àwa di ẹni tó ń ṣe kí ni, tó ń hustle ní orí ilẹ̀ bàbá wa. Ìyẹn ti dópin lẹ́nìí. When people say we want Yoruba nation, I ask you, who are you? Are you not ọmọ Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Will you tell me I want to become who I am? I am not going to become who I am because I am already ọmọ Yorùbá.
It's in my blood. It's in my blood.
So I am just waking you up. If you have eaten, there's one thing Papa Akintoye said. He said some of our uncles, some of our daddies, some of our grandpas, they have eaten from the decay of Nigeria. Kò dẹ̀ séèyàn tó máa mu omi òṣì tí òṣì ò ní bá. Kò séèyàn tó máa mu omi ìyà tí ìyà ò ní bá lára mu. We, our generation yìí, à ń fi ọwọ́ wa ṣiṣẹ́ ni. And I'm telling you, if a Yoruba youth rise up today, we are not hooligans, we are not thugs, we are brothers. We are brothers who are downtrodden. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bí a ṣe bí ẹrú
náà la ṣe bí ọmọ, bẹ́ẹ̀ ni.
Ìyẹn jẹ́ ní nǹkan tí àwọn níbi ilé ní gbogbo wa pátá la wà represented.
Mummy wa, ẹ jọ̀ọ́ má bínú, màá fẹ́ kẹ́ bá wa fi èbó kẹ́ fi sọ̀rọ̀ because àwọn èèyàn rò pé bóyá àwọn ọmọ oko là ń pariwo Yorùbá Nation, bí àwa tá a jáde, bóyá àwọn ọmọ abúlé ẹ̀hẹ́n.
Okay, all over the world, wherever you listen to me, ẹ̀rí mo máa bá yín fàjátà síbọ̀, màá tún sọ Pidgin. It's your girl Àjọkẹ́ right here in Lasgidi, Lagos. What are we doing here today? It's simple. We are saying Yoruba nation now. Before colonialism, we were a nation, and we are going back to that nationhood where Olódùmarè Tí ó dá wa sí. If you no understand that tí ó dá wa sí, the way wey we dey talk be say the ngbati ngbati be say make una wake up anywhere wey una dey. The matter be say the Yoruba people don wake up. We are not killers. We are not animals. We are human beings and we want to live like that on our soil. Àwa ò lọ sílé onílé, àwa ò lọ sílé onílé, àwa ò sọ wípé ilé bàbá oníbàbá là ń lọ. Tẹ́ ẹ bá wo fídíò ẹ yí káàkiri, ẹ máa rí wípé àwọn ọmọ aládé ni à ń gbé gẹ́gẹ́ bí kíni. We are living like slaves on our land, and the slave masters are still alive. The colonialism is still here. We are saying, let us end this colonialism. The neo-colonialism should end. Nigeria is a fraud. Nigeria is a fraud. If our fathers accepted it, we say no to it. If you are there, you are a youth like me, stand for the generation to come. See, I say to you, you should not be the slave of the slave master, because the way Olodumare created you as a king. Ọmọ aládé ni ó ní àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. The day you rise, Africa will rise. I am here today to support my heritage, not because of anything, not because of money. Some of us, we travel down here and we are coming to say to one thing. Come on, I am a data scientist. What do we need to solve our problem? Just have the data of those people who don't have jobs. Have the data of those people who are into businesses. Have the data, but what do we do with it? A nation that cannot even tell you the number of children born now. Is that a country? We say no to it. We don't know the number of people being killed right now. I stand for those children who are in that dilapidated school. They tell you that there is education. There is no education. The university children, I call them children because I left the university a couple of years back. I call them children because they are at home right now, hoping that should we pray for ASUU? The answer is no. And we are ending it right now. We are a people that are cultured, my friend. A ní ètò, a ní àṣà, a ní ìṣe, àwọn ò kì í ṣàpàyàn. We are not rapists. We protect our children. There are some people lẹ́yìn tí wọ́n ti rán ọmọ wọn ọmọ ọdún 6 lọ sílé ọkọ. Àwọn bàbá wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tọmọdé bá tó ládàá ládàá. Àwọn bàbá ńlá bàbá wa, wọn kì í rán ọmọ màjèsí lọ sílé ọkọ kọ́ máa sọ wá da ìdàkudà. I am a married woman and I have children. I will not allow my child to go through what we went through. The truth of the matter is, àwọn bàbá ńlá bàbá wa, ṣòwòṣòwò ni wọ́n. Ilẹ̀ wa ní ilẹ̀ alájẹ. Wọ́n ṣe títí títí wọ́n gbé ajé wa lọ. Ẹ mọ̀ bí tí wọ́n gbé lọ ni. Ajé yẹn ti padà wá sílẹ̀ wa, and that is the word for all of us.
Brazil.
Let us wake up. We will not be fed. We will feed the nation. Yoruba land will feed Africa. Yoruba land will feed the world. You and I will do the job together. Some of us are scientists. We were coming together. I am telling the youth 2 days ago that Ogun Hackathon is coming. Ogun Hackathon is coming. A place where gbogbo àwa tí a jẹ́ engineers a máa wá máa ṣe nǹkan tí wọ́n ń fi irin rọ. Ah! Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jí dìde. I am so excited and I will tell you títí àní mo wọ bàálù, mo wọ train, mo wọ submarine, mo wọ kẹ̀kẹ́, mo wọ márúwá títí mo fi débi lẹ́yìn. Ìwọ tó bá ṣì wà nílé tó rò wípé kí ló ń ṣẹlẹ̀, wake up. Thank you so much. We are going to work. We are not going to. We have it all. Olódùmarè has given us.
Our land is blessed.
We have no, not just the land. We got the brain. We got the brain. Let them know we are Yorùbá. Ṣòwòṣòwò ni àwọn bàbá wa. Ọmọ alájẹ ni wá. Àwọn ò kí ń ṣe atọrọjẹ.
Èmi ò dìbò. Olè ni wọ́n, àwọn àtẹ̀yìn tó ń ta láti dìríkà kan. Ìyà ń jẹ wá ní Nàìjíríà. Èmi ò gbowó òfò. Èmi ò dìbò, ẹ̀ka gbogbo ẹ̀rù kó má síbò.
Àwọn ò tiẹ̀ bẹ́ẹ̀ nìkankan jà, a kàn ń sọ fún wọn pé èyí tá a ṣẹrú tó gẹ́ torí ìyà yìí pọ̀. Gbogbo àwọn obìnrin wa, ọmọ kéèké náà ti sọdọ̀ olóṣó tán, àwọn ọmọ kéékèèké ọkùnrin náà ti di yahoo, àwọn tó lọ school kò síṣẹ́ fún wọn. Irọ́ ó wù kóun náà ṣe báyìí.
Àdìbò mọ́ o. Kò síbò. Kò síbò. Àdìbò mọ́. Olóṣì ni wọ́n fìyà jẹ wá ní Nàìjíríà.
Sọ̀ láti wá ń rà àdìbò mọ̀ kọ́ máa lọ.
Nígbà tí a máa gba òmìnira, ìran mẹ́ta ni àwọn òyìnbó Gẹ̀ẹ́sì pè wá: ìran Haúsá, ìran Ìgbò àti ìran Yorùbá, àwọn ọmọ aládé. A gbójú bẹ́ẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé ṣe ni wọ́n hun ìsopọ̀ yìí, kì í ṣe pé bóyá bí Ọlọ́run ṣe tò wá á tí wọ́n ti mọ ìran Yorùbá ní orílẹ̀-èdè síwájú ìgbà tí wọ́n wá so wá papọ̀ ní 1914 gẹ́gẹ́ bí àkọsílẹ̀. Wọ́n dẹ̀ sọ ńgbà náà yìí pé àjọṣe tá a bá ṣe papọ̀, tí 100 ọdún bá fi kọjá, tá a bá rí i pé àjọṣe yẹn ó dán mọ́rán, a fẹ́ máa bá a lọ bẹ́ẹ̀, a ní ẹ̀tọ́ àti máa bá a lọ bẹ́ẹ̀. Tá a bá rí i pé àjọṣe yẹn kò dán mọ́rán, oníkálukú ẹ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé a ní ẹ̀tọ́ sí i. Lẹ́nu bí ọdún 5, 6, 7 sẹ́yìn sìn, kò sí ìròyìn tẹ́ máa gbọ́ lórí rédíò, lórí tẹlifíṣàn. Ojoojúmọ́ ni ẹ̀mí ṣòfò láti ọwọ́ ẹ̀yà kan tí kìí ṣe ara wa ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà. Bọ́n ṣe ń pa kúkúrú náà ń pa gúngùn, náà ń pa ọmọdé, náà ń pa àgbà. Bọ́n ṣe ń pa Haúsá náà ń pa Ìgbò, náà tó ń pa nínú ìran ọmọ aládé Yorùbá. Àwa wòye pé a ò lè máa bá lọ báyìí. Ó pé wa káwa náà fẹ́ kan ká dá dúró. Gbogbo ayé ló ti mọ̀ wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú àsìkò tí wọ́n wá so wá papọ̀. United Nations, àjọ àgbáyé, wọ́n mọ̀ wá ní orílẹ̀-èdè síwájú àjọ àsopọ̀ yìí. Ká padà sílé ní nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
A wà pẹ̀lú ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbà tó ọmọ Adéyẹmọ jí wa lójú oorun pé ìta ṣẹ̀rú tó àtàbádẹ́ ní ká wò ó, tá a bá sẹ́ẹ̀ tá a ṣe làákàyè, a mọ̀ wípé ọmọ Adéyẹmọ ń tó ń bá wa sọ òótọ́ ọ̀rọ̀ ni, torí pé àwọn olóṣèlú máa ń fi nǹkan kan bò wá lójú. 1960 nìkan ni àròyé Nàìjíríà tó máa ń ṣe fún wa, wọn kì í jẹ́ ká mọ̀ wípé a ti ń bá bọ̀ before 1960. Eléyìí làwọn ọmọ ọlọ́mọdé ẹ̀mọ́ àti bàbá Professor Banji Akíntóyè, àwọn bàbá wa Professor Adéníran Onítìrí Abíọ́lá náà wọ́n liberate orí wa wípé nǹkan sì wà láfta 1960. Kí ni nǹkan ló wà before 1960? Òun ni 1914 amalgamation. 1914 amalgamation sọ fún wa wípé tá a bá ti pé 100 ọdún tí ìbáṣe wo ò bá wọ̀, lẹ́yà kan yẹ̀yà kan jẹ, lápá kan gbádùn, lápá kan jẹ̀yà, ó sọ fún wa wípé a lè pín lọ́tọ̀ọ̀tọ̀, torí pé ìran Nàìjíríà ò kì í ṣe one nation. Ìlú tó ń pè ní one nation láyé, òun ni ìlú tí ó jẹ́ pé ẹ̀yà kan, èdè kan, àṣà kan òun náà ń lò. Àmọ́ tá a bá wo Nàìjíríà, ẹ rí pé tá a bá yọ èdè Gẹ̀ẹ́sì kúrò nínú èdè Nàìjíríà, kò sí bí Ìgbò ṣe fẹ́ bá Yorùbá sọ̀rọ̀, kò sí bá Haúsá ṣe fẹ́ bá Yorùbá sọ̀rọ̀, kò sí bá ṣe fẹ́ bá ara wa sọ̀rọ̀ tá a máa gbọ́ yàrá rẹ̀. Nítorí náà, nígbà tí ẹni tó colonize wa ní 1914, ìyẹn British, tó fẹ́ wá kó wa pọ̀, wọ́n béèrè wípé báwo làwọn people yìí ṣe máa bára wọn ṣe pẹ̀lú pé báwọn ṣe gbédè kan náà yìí. Wọ́n ní a máa méyàn kan nínú Haúsá, a máa méyàn kan nínú Yorùbá, a máa méyàn kan nínú Yíbò, a máa wá lọ kọ́ wọn lédè Gẹ̀ẹ́sì tó ń ṣèdè òyìnbó. Táwa bá fẹ́ bá wọn sọ̀rọ̀, èdè yẹn la máa fi bá wọn sọ̀rọ̀. So nítorí ìdí èyí, Nàìjíríà ò kì í ṣe one nation. Nàìjíríà ò kì í ṣe one nation. Ìlú tó ń pè ní one nation, àṣà wọn gbọ́dọ̀ papọ̀, èdè wọn gbọ́dọ̀ ti papọ̀. Àmọ́ tẹ́ bá ní ká wò, táwọn ọlọ́jẹ̀lú yìí bá fẹ́ campaign fún wa, táwọn ọlọ́jẹ̀lú yìí bá fẹ́ campaign fún wa, wọ́n máa ní àwọn máa ṣe iná, àwọn máa ṣe omi, iléèwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tó bá di October ní Nàìjíríà, wọn máa pé 62 years. Tó lè mi ò sọ ọmọ Nàìjíríà mọ́, ọmọ orílẹ̀-èdè Yorùbá ni mí. Láti 62 years tá a ti ń jíríyà yìí, ẹ jọ̀ọ́, iná wo ló dúró nínú ilẹ̀ Nàìjíríà?
Omi wo náà rí ṣe?
Kò sí.
Iléèwé ọ̀fẹ́ wo náà rí ṣe?
Kò sí.
Títì wo náà rí ṣe?
Kò sí.
Ẹ lọ sí express Abẹ́òkúta Èkó expressway, ẹ rí bọ́nà yẹn ṣe rí. Ẹ lọ sọ́nà ta change, ẹ rí bí gbogbo ẹ ṣe rí. Torí ìdí èyí, ìwọ tó bá ní múrí 5 lọ́wọ́, lọ yẹ̀ wò. Wọ́n kọ́ sí wípé one century, 1914 to 2014, amalgamation Nigeria ó ti close. Nigeria is a fraud, 99 constitution is a fraud. So a ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lẹ́yìn pé only one way tá a ní, the only one way tá a ní, òun ni pé kẹ́ gbòmìnira lẹ Yorùbá, kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe gbọ́ nǹkan tí bàbá wa sọ? Wọ́n bá wa sọ̀rọ̀ lórí pé kí a mọ̀ pé ká kúrò lókè ẹrú. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti jí wa kúrò lójú oorun. Ó ti jẹ́ ká mọ̀ pé ẹrú là ń ṣe lábẹ́ ìjọba àwọn Fúlàní. Tá bá dé port, Haúsá ló wà ń bẹ̀, Haúsá Fúlàní ló wà ń bẹ̀. Tá bá dé airport, Haúsá Fúlàní. Tá bá dé custom, Haúsá Fúlàní. Tá bá dé ọlọ́pàá, Haúsá Fúlàní. Tá bá dé sójà, Haúsá Fúlàní. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè location 9 tí kì í ṣe Haúsá Fúlàní ló wà ń bẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí kúrò lójú oorun. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí kúrò lójú oorun, nítorí kò sí àkókò fún wa. Tó bá di a ní oṣù 2 sísìn, wọn aláwọn àbóṣù 4 sísìn, wọn aláwọn fẹ́ ṣe election. Àwọn èèyàn wa náà tún tú jáde. Ẹ̀yin èèyàn tẹ́ ń gba owó lọ́wọ́ olóṣèlú nítorí pé wọ́n fẹ́ dìbò, ẹ ronú ọjọ́ ọ̀la àwọn ọmọ yín o, torí wọ́n láwọn fẹ́ ṣe iná, àwọn fẹ́ ṣe omi, iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Bí wọ́n ṣe ń campaign láti bí ọdún mélòó sẹ́yìn nìyẹn, a sì rí nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí kúrò lójú oorun. Kò sí ohun tí wọ́n fẹ́ fi campaign fún wa, kò sí nǹkan tó fẹ́ fi tàn wá mọ́ tí wọ́n fẹ́ sọ fún wa tó kọjá pé àwọn aṣe náà, àwọn aṣomi fún wa, àwọn aṣe iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀ náà lórí irọ́ ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jí kúrò lójú oorun. Tẹ́ ẹ bá gba 1,000 lọ́wọ́ wọn, ẹ jìyà ọdún 8 gbáko. Tẹ́ ẹ bá gba agolo mílìkì ráìsì kan, ẹ jìyà ọdún 8. So kò wá sí nǹkan tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Yorùbá tí kì í ṣe pé tí a bá kúrò lábẹ́ ìjọba Fúlàní, kí a wà lórí ọwọ́ wa, kí Yorùbá dá dúró, káwúsá dá dúró, kí Ìgbò náà dá dúró. Tí ẹ̀yà kan bá fẹ́ wá sí ìlú ẹ̀yà kan, kó gba ìwé ìgbélú wọn, kí ó dẹ̀ tẹ̀lé òfin wọn. Àwọn ọmọ Yorùbá pọ̀ ní US, wọ́n pọ̀ ní Canada, wọ́n pọ̀ ní UK, wọ́n pọ̀ ní Dubai, ṣùgbọ́n wọ́n tẹ̀lé òfin wọn ni wọ́n sì ṣe ṣẹ́kù síbẹ̀. Ẹ wo àwọn ọmọ wa pẹ̀lú páálí lọ́wọ́, tí wọ́n bá lọ sí Dubai àbí wọ́n lọ sí Amẹ́ríkà àbí wọ́n lọ sí orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí wọ́n bá lọ, ẹrú ni wọ́n lọ ń ṣe ń bẹ̀ pẹ̀lú páálí tó wà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn medical doctor, wọ́n ti sá kúrò lórílẹ̀-èdè Yorùbá, wọ́n ti sá kúrò lórílẹ̀-èdè location 9, wọ́n ti lọ sílùú òyìnbó. Àwọn òyìnbó yìí, àwọn medical doctor professional wa, àwọn ni wọ́n ń lò tí wọ́n fi ń ṣiṣẹ́ lọ́hùn. Wọ́n máa wá fún wọn lówó tí ò tó nǹkan nítorí pé ìlú tí wọ́n dá. Gbogbo nǹkan tí àwọn orílẹ̀-èdè táwọn wò yìí, àwọn UK, UN tí wọ́n fi ń ṣe orílẹ̀-èdè wọn, ọ̀dọ̀ wa náà lọ ti ń rì. So ẹ̀yin ọmọ Yorùbá, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín, ẹ má jẹ́ ká dìbò, ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyà yìí pọ̀. Gbogbo àwọn ọmọbìnrin wa ló ti dolóṣó tán, gbogbo àwọn ọmọkùnrin kéékèèké wa náà ti dọmọ yahoo.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.